Ìdí tí mo fi yan Àmúpìtàn gẹ́gẹ́ bíi ọ̀gá INEC tuntun, Ààrẹ Tinubu. Ìgbìmọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ti buwọ́ lu orúkọ àgbà lọ́ọ̀yà ilé wa ní Ọ̀jọ̀gbọ́n Joash Ojo Amupitan SAN gẹ́gẹ́ bíi ọ̀gá àgbà àjọ elétò ìdìbò ilé wa tuntun, Independent National Electoral Commission (INEC). Lọ́jọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹsàn-án oṣù kẹwàá ọdún yìí ni agbẹnusọ ààrẹ Bọ́lá Tinubu, Báyọ̀ Ọ̀nànúgà, sọ̀rọ̀ náà di mímọ̀ nínú àtẹ̀jáde tó fi síta. Ìyànsípò yìí wáyé lẹ́yìn tí ọ̀gá àgbà àjọ INEC tẹ́lẹ̀, Mahmood Yakubu, tó wà ní ipò náà láti ọdún 2015 parí sáà kejì ọlọ́dún 10 rẹ̀ nínú oṣù kẹwàá yìí. Lọ́jọ́ Tọ́sídẹ̀ẹ́ ni ààrẹ gbé orúkọ Àmúpìtàn síwájú àwọn ìgbìmọ̀ ìjọba àpapọ̀ ilé wa nílé ìjọba làbújá. Tinubu ṣàlàyé fún àwọn ìgbìmọ̀ yìí pé Àmúpìtàn, ọkùnrin ẹni ọdún 68 tí í ṣe ọ̀jọ̀gbọ́n nípa ìmọ̀ òfin láti ìpínlẹ̀ Kogi, ni yóò jẹ́ ẹni àkọ́kọ́ tí wọ́n máa yàn sípò olórí àjọ INEC láti apá àárín gbùngbùn àríwá orílẹ̀-èdè yìí. Tọwọ́-tẹsẹ̀ àti gbogbo ara làwọn ìgbìmọ̀ yìí fi fọwọ́ sí ìyànsípò Àmúpìtàn tí gómìnà Ahmed Usman Ododo ti ìpínlẹ̀ Kogi tí ọkùnrin náà ti wá ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ọmọlúàbí ènìyàn. Gẹ́gẹ́ bí Ọ̀nànúgà ṣe sọ nínú àtẹ̀jáde tó fi síta, ó ní ní ìbámu pẹ̀lú òfin ilé wa, ààrẹ Tinubu yóò forúkọ Àmúpìtàn ránṣẹ́ sí àwọn aṣòfin fún àyẹ̀wò tó yẹ. Lọ́jọ́ 25 oṣù kẹrin ọdún 1967 ni wọ́n bí Joash Àmúpìtàn nílùú Ayétòrò-Gbẹ̀dẹ̀ níjọba ìbílẹ̀ Ìjùmú nípínlẹ̀ Kogi. Ọ̀jọ̀gbọ́n nínú ìmọ̀ òfin ní fásitì ìlú Jos ní ọkùnrin yìí. Ipò kejì gíwá fásitì náà ló sì dìímú títí di àkókò tí wọ́n fi ṣe ọ̀gá àjọ INEC. Láti ọdún 2014 ló ti di ọ̀gá àgbà amòfin tí wọ́n ń pè ní SAN, ìyẹn Senior Advocate of Nigeria. Ẹ̀ka nípa òfin iléeṣẹ́ àtàwọn tó jọ mọ́ ní ọkùnrin yìí dojúkọ nídìí iṣẹ́ ìmọ̀ òfin tó yàn láàyò. Lọ́dún 1987 ló kàwé gboyè ìmọ̀ ìjìnlẹ̀ àkọ́kọ́ ní ìmọ̀ òfin ní fásitì Jos lẹ́yìn tó ti parí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti ti girama ní ìlú Ìlọrin nípínlẹ̀ Kwara. Ọdún 1988 ni wọ́n ṣayẹyẹ ìkíni káàbọ̀ sínú àjọ àwọn lọ́ọ̀yà kóòtù bá fún un. Ní fásitì Jos yìí kan náà ló ti gba oyè ìmọ̀ ìjìnlẹ̀ gíga kejì LLM ní ọdún 1993 àti ìpele kẹta PhD lọ́dún 2007. Ní kété tó parí ìsìnrúùlù rẹ̀ níléeṣẹ́ ìtẹ̀wé ìjọba ìpínlẹ̀ Bauchi, Bauchi State Publishing Corporation, ló bẹ̀rẹ̀ iṣẹ́ olùkọ́ni ní fásitì Jos lọ́dún 1989. Àìmọye àwọn ipò adarí àti ipò pàtàkì ní ọkùnrin yìí ti dìmú nínú ìrìn àjò rẹ̀ látẹ̀yìnwá. Òun ló dípò olórí ẹ̀ka ẹ̀kọ́ ìmọ̀ òfin, Dean of Faculty of Law, mú láàrin ọdún 2008 sí 2014. Bákan náà ló ṣe olórí ẹ̀ka ẹ̀kọ́ ìmọ̀ òfin tó jẹ mọ́ ọ̀rọ̀ ìlú láàrin ọdún 2006 sí 2008 àti alága ìgbìmọ̀ àwọn olórí ẹ̀ka ẹ̀kọ́ láàrin ọdún 2012 sí 2014. Ọ̀pọ̀ ìwé ni ọkùnrin àgbà amòfin yìí ti kọ. Ó jẹ́ ọ̀kan lára àwọn adarí àti alága ìgbìmọ̀ alákòóso ní fásitì aládàáni ìjọ CAC, ìyẹn Joseph Ayọ̀ Babalọ́lá University ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Bákan náà ló wà nínú ìgbìmọ̀ àwọn iléèwé ńláńlá míì. Baálé ilé tó níyàwó sílé ní ọ̀gá àgbà àjọ INEC tuntun yìí. Ọlọ́run sì fi àwọn ọmọ mẹ́rin ta á lọ́rẹ. Nínú ọ̀rọ̀ rẹ̀, ààrẹ Bọ́lá Tinubu ní lára ìdí tí òun fi fi orúkọ Àmúpìtàn ránṣẹ́ ni pé ó jẹ́ olóòótọ́ èèyàn tó sì tún ní ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn nínú ohun gbogbo tó ń ṣe.